Ilé ayé àgbàgbé àkọsílẹ̀ o, tí ò ní lọ́la iṣẹ́ o. Ẹni ta ò kọ́lé mo fẹ́ kọ́ duplex dandan ni. Ẹni ta ò kọ́ pálí mo fẹ́ gbá físà ní dandan ni o. Ọlọ́run má jẹ́ kó kaburú níbi àfẹ́gbà fọlọ́run.
Bá a ti wáyé pa máa rí náà làárí.
Ọ̀wọ́ o, ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀.
Ọlọ́run ọba mi ló ní déédéé lọ́wọ́, Ọlọ́run ọba mi ló mọ bó ṣe ń pín.
Ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀.
Kábíyèsí Ọlọ́run ọba, ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹsẹ̀ má jẹ́ ó kàn wá o. Mọ̀járógun àkóbá, mọ̀járógun àdábá.
Onílé apá ọ̀tún ẹ tẹ́wọ́ o.
Ẹ jẹ́ ń kí yín káàbọ̀ sápá bí oje.
Onílé apá òsì ẹ ṣá mi.
Àlẹ́ amòye náà la wà yìí, ẹ Miliki Extra náà lélẹ́yìí lápá bí.
Ọ̀nà ká má rìn lọ́nà ká má jẹ́ ní tí wọ́n ń wá sábúrú.
Bó lójú ọjọ́ ṣe rí lápò ọ̀dọ́ tí yín.
Ẹni tí wọ́n ń wá sábúrú má jọ wá.
Àní jẹni tó ń wà.
Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ torí ilé ayé.
Ẹ já ṣe jẹ́jẹ́ torí ilé ayé yìí gba jẹ́jẹ́ gan-an ni.
Abẹ́lẹ̀ kàṣẹ́bọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́.
Tẹ́ ẹ bá gbàgbé níjẹta, à ń sọ̀rọ̀ nípa ṣíbí, kí lohun tó ń gbé ṣíbí kúrò nínú ilé.
Ó ṣe pẹ̀lẹ́, ó ṣe.
Ìmáàmù olóòótọ́. Àfi ká ṣe ilé ayé yìí jẹ́jẹ́, ká ṣe ilé ayé yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àlọ́ lọ́wọ́ bá mi ló ní déédéé lọ́wọ́ sẹ́, kò dìgbà tá a bá mọ́kànmọ́kàn sẹ́.
Ogun àtògùn mímú ní làágùn má làágùn torí ogun.
Ṣùgbọ́n.
Ẹ má sáyé dògùn. Àtogun àtogun.
Àtógun àtògùn ní mú ní làágùn, má wàá torí ogún kó wá sọlé ayé dogun. Ohun gbogbo ló máa padà wá dìtàn lé ayé yìí. Òkè sẹ́yìn ti mọ̀ dáadáa, ìmáàmù olóòótọ́, ẹ gbọ́ kí lohun tó ń gbé síbí kúrò nínú ilé.
Má làágùn torí ogun.
Àwọn èèyàn pè mí rẹpẹtẹ lẹ́yìn ètò.
Nímú ní làágùn.
Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi pé aláfẹ́ mọ̀dí kí ló nǹkan tó ń gbé síbí kúrò nínú ilé.
Olóògùn. Ẹni sẹ́.
Arábìnrin kan láti ìlú àbí látàbẹ́òkúta náà ni, wọ́n ní kódà mo ti fẹ́ lu àwọn ọmọ mi ṣeré lórí ọ̀rọ̀ síbí, mo ní ṣe lọ́ máa ń dànù bóyá tó bá lọ léèwé.
Òkójú ọ̀la ọ̀la.
Báwọn kàyéfì tọ́lọ́wọ́n bá mi fi jù wá lọ nìyẹn.
Ṣiṣẹ́.
Renewed Hope náà la ṣe wà ó jẹ.
Láfi ń gùn o. Àtogun àtogun.
Atógún àtògùn ní múni làágùn, ẹ má wàá jẹ́ ká ṣoògùn torí pa fẹ́ ló lọ́sẹ̀.
Yébí akọ̀lẹ̀ ọrùn àgùn.
Wọ́n lọ́mọ tó bá máa ga ẹsẹ̀ á tírín.
Agbójúlógún ogún lè padà wá tó gún.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá èèyàn ló jẹ́ wípé wọ́n ń gbójú lógún ni, ẹ wá gbọ́ àwa tá àti ẹ̀ lógún tá a fẹ́ jẹ ńkọ́.
Torí ogun ẹ má sáyé dògún.
Àwọn kan wà tó yẹ pé bí bàbá wọn kú àbí ìyá wọn kú gan, wọn ní tí wọ́n jẹ bóyá aṣọ. Àbí SMD kí ló ní mo bí àwọn kan wà báwo bí wọ́n bá kú, kí la fẹ́ ogún wọn náà láàpù.
Ológun dògún.
Ẹlòmíì ó jèrè, ó lè jágbo jẹ̀dí lẹ́lòmíì ó jogún lé bàbá ẹ̀.
Torí ogun ẹ má sáyé dògún.
Ó lè jẹ́ fìlà ní irú àwa kan àwà mọ̀ pé àwọn ò jogún fìlà.
Alẹ́ àdówé. Ọ̀rọ̀ bá alẹ́ òdì tán.
Sọ̀rọ̀ bá balẹ̀ yóò dìtàn.
Ọdọ́gbọ̀lẹ̀ sí tó kọ́ ṣeré. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ làgbo tó ń pèsè àti kan.
Ẹ wò lórí ètò lónìí, freestyle ló bá dé.
Fífi. Kò sẹ́ni tó lè fi gbàbí onírèsè.
Báwo lójú ọjọ́ ṣe rí lápò ọ̀dọ̀ tí bó lọ́jà ṣe rí, gbogbo ẹ̀ ń lọ déédéé.
Kò sẹ́yà tó lè kọ́ mi.
Lórí ètò lánàá mo sọ̀rọ̀ lórí Renewed Hope.
Bó bá jẹ́ ẹ ti ká kẹfun lékeleke lẹ́lẹ́kùn.
Renewed Hope náà ló bá dé oje.
Mo yẹ o, èmi mo yẹ o.
Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ gbóyìnbó dáadáa, ẹ gbọ́ kí lóyìnbó, ẹ kú náwó àná.
Ẹ wá bò rí balẹ̀ kẹ́tùn bá.
Ẹ kú náwó àná, kí lóyìnbó ẹ jẹ́ báyìí kan tiẹ̀ ń ka fresh light, kí lóyìnbó, ẹ kú náwó àná. Ahọ́n ni yáyá láti ìlú Ìsẹ́yìn, bó o ní o èlò ló ń fìlí gáàsì ńlú Ìsẹ́yìn.
Balaye ló àdóde Àlàó. Kẹ́yà.
Láyé tá a wà yẹ ẹja mọ múnú ra wa dùn, depression real gan tó pọ̀.
Máa gbọ́ àdìsú èdè lẹ́.
Tó o bá dúnra ẹnu wa kú dànù.
Gẹ̀mú takàdá ti gègé yìí o. Ẹ̀dọ́ kiri lẹ́ọ̀dẹ̀.
Advice kan tèmi kàn lè fẹ́ yẹn lásìkò tá a wà yìí ni wípé máa ṣe nǹkan tó máa múnú ẹ dùn. Depression rí lo ṣàṣe nǹkan tó máa fún ẹ ní joy, tó máa fún ẹ láyọ̀, tó bá gbọ́rọ̀ lóyìn sọ́kàn, wàhálà olúwe ó kàn pa yín dànù.
Àdìsú èdè lẹ́nu Àlàó. Ẹ̀mú takàdá ti.
Kí ló.
Ohun tó múnú ẹ dùn òun ni kó máa ṣe o.
Lọ́dẹ̀ máa kọ́ o. Ojúdá láti mọ ọbẹ̀ tó nírú.
Ẹnu sálà tí mọ ọbẹ̀ tó níyọ̀.
Oúnjẹ wo ló tiẹ̀ jẹ jù tó like jù lọ́dún yìí?
Dùn dáadáa.
A padà jẹun tó wù wá mọ́. Ohun tó dẹ̀ yọ everybody ń jẹ.
Hey!
Ẹ wá béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé kí lóhun tó wù ẹ́ jẹ.
Orin màlá ló bí pọ́ìsì ìgbà kò jẹ́.
Jẹ́ o.
Màláìkà lélẹ̀.
Ẹgbọ́n sópin ayédè ní àmì ká sọ́kọ̀ làjú.
Kò yé mi kí ló fà káwa èèyàn máa para wa.
Ìrẹ́lẹ̀ táwọn èèyàn fi ń sáré para wa lórí pa ń wówó. Nípínlẹ̀ Ògùn bí nǹkan bí ọ̀sẹ̀ 2 yẹn, àáfàá gé orí òkú fún pásítọ̀ láti fi ṣògùn ọlà.
Yé mi kí ló fà káwa èèyàn máa para wa.
Ẹni tọ́lọ́run bá Ọlọ́run ọba mi bá ló máa lówó lọ́wọ́ á lówó lọ́wọ́, tọ́lọ́run ọba mi ò bá kọ́wọ́ mọ́ èèyàn ò lè lówó.
Nínú Bíbélì tó ń pè ní Jílà. Nínú Bíbélì tó ń pè ní Jílà. Nínú òfin Mósè tó ń pè látàwúrà.
Àní kò sí bó ṣe fẹ́ sáré owó tó tọ́lọ́run ọba mi ò bá kádàrá ẹ̀ lásìkò tó ń sáré yìí kò lè bọ́ sí.
Tó gbọ́dọ̀ tá sílẹ̀ àyàfi kó jẹ́ pé onítọ̀hún pààyàn.
Ó wá di wípé kẹ́ ẹ máa tajà èèyàn sílẹ̀ lóríṣiríṣi látàrí pé ẹ fẹ́ lówó lọ.
Jẹ́wá jẹ́wá ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ òjò wá lójúmọ́.
Ẹ̀mí èèyàn wàá jọyàn lójúmọ́, wọn kàn tiẹ̀ èèyàn tó ti kú tẹ́ tún lọ gé orí ẹni tó ti kú. Ṣé pé àwọn èèyàn gan dájú?
Bàbá wa ń jẹ́ òun ò fẹ̀mí ṣeré.
Àáfàá górí òkú, pásítọ̀ fẹ́ forí òkú ṣògùn ọ̀la.
Àwọn bàbá wa ń jẹ́ òun ò.
Àṣírí yín ò ní bò.
Ẹ̀mí tàwa fi kà tàbí ká sọ ọ̀tẹ̀ ní o.
Mo jẹ́ ń bẹ́ nìkan sọ̀rọ̀ wípé depression tó wà ń ta ìtéèyàn ò bá monitor ẹ̀ dáadáa, èèyàn kàn sùn jẹ́ kan yóò ronú kú.
Wọ́n ká sọ ọ̀tá mọ́ o. Àfẹ̀mí ká sọ lóde òní. Ó ṣe ń dájú gbẹ̀mí èèyàn ti wọ̀nà mi, ẹ̀mí ò ń lárọ̀.
Ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn, ọjọ́ wo ló ti jẹ Titus gbẹ̀yìn? Alágolo ni mò ń sọ o.
Tó lẹ́sùn àtàyà o.
Ẹja Titus gan tiẹ̀ ti ìkọjá àyè lẹni tó ń jẹja Titus lásìkò yìí.
Èmi ròyè bó fọ́ sábàbí ìtìlẹ̀ ayé ò fi rojúmọ́. Ṣókè ayé jẹ́ ní àbíká sọ.
Kò kí ń ṣòpin ayé, ẹja rọra wówó, ẹja rọra wọ́lá o. Ẹlòmíì wà ó desperate débi wípé kò sí nǹkan tí ò lè ṣe láti fi rówó.
Òkè ọ̀yà.
Ẹ dẹ̀ ti gbàgbé pé ẹni tọ́lọ́run ọba mi ò bá kọ́wọ́ mọ́ ò lè ní.
Thousands of lives
Everybody dẹ̀ lọ́lọ́run ọba mi ti ṣètò owó fún, ṣùgbọ́n àsìkò náà ló yàtọ̀.
lórílẹ̀‐èdè yìí o. Ìlú yòówù tó ń tàjẹ́ sílẹ̀ láìtọ́ kí rójú o bóyá òun ló bá sábà bí. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó dópin kí Nàìjíríà bá lè tẹ̀síwájú. Ṣọ́pin ayédè ní àbí nàṣọ́kọ́ láàyò lóde.
Kò yé mi kí ló fà káwa èèyàn máa para wa.
Kí ló dé táwọn èèyàn gan fi ń ṣekú para wa dànù?
Ọmọ ń ké o.
Àlẹ́ àmọ́ etí Finland Radio náà la ṣe wà mú sọ lórí ètò lónìí, freestyle ni. Ẹ jẹ́ ń gbẹ́sẹ̀ lápá abẹ yẹn kí n bọ́ sóko bòmíì, kí n bóko bòmíì wọlé. Saheed Òṣùpá, ṣé wọn náà wà lórí ètò lónìí? Lónìí àṣírà wa létí inú dáadáa. Saheed Òṣùpá bá gbóhùn sókè òjé.
Ọ̀rẹ́ mi, sáré wá wo ògo, sáré wá wo ìtọ̀nà ògo. Ògo, ògo, ògo Olúwa ni ògo tí mo wí.
Tàn débi
pé já ìtọ̀nà tó tọ̀nà gan wá tó. Kò séèyàn tó bá lóhùn ọmọ òṣùpá. Bàbá rẹ̀ ni tó sọ pé òun ọmọ òṣùpá. Ẹyẹ fi sílẹ̀ bóyá ó níyẹn.
Má ronú kú, má ronú parẹ́.
Àìmọ̀ bóyá nù ó lẹ̀ ló ń gbé.
Because tó bá lọ ronú parẹ́, wàhálà ìwà àdọ́run wa tún wọnú ná.
Ọ̀gbọ́n, sáré wá wo ògo, sáré wá wo ìtọ̀nà ògo. Ògo, ògo, ògo Olúwa ni.
Renewed hope náà la ṣì wà.
Débi pé já ìtọ̀nà tó tọ̀nà gan wálẹ̀ tó. Kò séèyàn tó bá lóhùn ọmọ òṣùpá. Bàbá rẹ̀ ni tó sọ pé òun ọmọ òṣùpá. Ẹyẹ fi sílẹ̀ bóyá ó ní ìyẹn ò jáde rí.
Àbá ìmọ̀ bóyá nù ó lẹ ló ń gbé.
Bóyá máa yé lórílẹ̀ àti rògbò òṣùpá o. Torí torin bá gùn mí, torin bá gùn mí tí mo bá ń kọ fújì.
Ọmọ àgàgà táwọn onílù kan bá tún ti wá wà pa. Àbárí kò gbọ́ fújì tó níjó kan lòún ń jó. Ẹ jẹ́ kó fetí kò instant àwọ̀ṣẹ. Ẹ̀mí àlùjọ tó lékún ti balẹ̀ nìyẹn.
Ṣálùjọ yẹn wọ̀ ya.
Àní tórin bá gùn mí, tórin bá gùn mí, tórin bá gùn mí tí mo bá ń kọ fújì mi.
Ọmọ àgàgà táwọn onílù kan bá tún
Ẹ gbọ́, kí ni solution sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò báyìí?
Jó kan lòún jó. Ẹ jẹ́ kó fetí kó instant.
Àwọn èèyàn ń fọwọ́ dinú mú káàkiri.
Tó lè kú ti balẹ̀ nìyẹn.
Ìwọ tó bá ọjọ́ ló jẹ́ balance diet gbẹ̀yìn náwó sókè.
Ẹ̀ńtà ló sọ pé orun ti nà.
Wá ń bí orun ti kẹ̀ ṣé ń tán lórun ṣe
Ọmọ
Wọ́n ní gàrí ti di ₦600.
Kò ṣe kó.
Àlórun
débi pé tọmọdé tàgbà ló ńlá.
Èmi ló kàn.
Kùtùkùtù bá wa fẹ́ wí. Wọ́n ní ṣoṣùpá tó sọ sórí rẹpẹtẹ yẹn.
Àlẹ́ mi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, ti wá kàn, èmi ló kàn báyìí.
Tán já sí tọmọ rírì orin tiwa. Aláwọn tán
Ṣùgbọ́n bí tá a ti padà wá bára wa ìmọ̀ gan tí ó.
Wọn náà sọ pé Òṣùpá ló ń kọ fújì gangan gangan. Mo fẹ́ gbọ́ music tó jẹ́ fújì tiwantiwa. Ọ̀rẹ́, mo fẹ́ gbọ́.
Mo fẹ́ gbẹ́tò tó jọjú dáadáa lè Amòye TV land radio.
Nìyẹn kan lórí gidi. Ìwọ kan kí kò ṣùpá kó wọ fújì gangan gangan. Ọmọ kò tó rò.
Nǹkan tí economy àsìkò yìí ń kọ́ wa ni wípé ṣe bí o ti mọ ẹlẹ́wà abìkan.
Ti kọ́ rárá rárá.
Cut your coat according to your nǹkan tó o bá lè ṣe ni kó o ṣe déédéé, nǹkan tágbára ẹ bá ká ni kó o ṣe.
Rárá wa.
Kò tóró torí Ọlọ́run ẹ̀ pàrònú tì.
Gbogbo wa la máa ga, o lè ṣáájú mi lówó lọ́wọ́, òmí ipò mọ́ lówó lọ́wọ́ jù mí lọ, mo fẹ́ kó o mọ̀ yẹn dájú.
Ó máa rọ̀ kẹ́ tó ṣàkàwé ọ̀rọ̀.
Kò sẹ́ni tọ́lọ́wọ́n ọba mi gbàgbé.
Ìbọ̀pọ̀ lọ́la wà lò. Gbogbo orin tí ń bá kẹ́ fi wéwú ra fàdákà. Bó ṣe ń dowó lé ní.
Economy ló jẹ́ kí n mọ̀ pàgbàlagbàgbà mọ̀ jẹ spag.
Òṣùpá káwọn lédè lónìí kẹ́ máa ṣe béèrè.
Kẹ́mọ̀ tún máa rọ̀ kẹ́ tó ṣàkàwé ọ̀rọ̀. Àkúrin làkúrà rí ṣe bọ́pọ̀ lọ́la wà
Ayé ìgbà kan wá gbà, èmi ò lè jẹba láàárọ̀, ọmọ wa jẹba jáde láàárọ̀, ah, sit down dey.
Lé ní lọ́la tó dọ́là rẹpẹtẹ.
Wọ́n ń pẹ̀ fọkàn lẹ́fọ̀ tẹ̀tẹ̀, ẹ̀fọ́ ṣọkọ, wọ́n pẹ̀ kan lẹ́fọ̀ wọ̀rọ̀wọ́, ẹ̀fọ́ ìbòlù àbíbò.
Lè gbọ́ ọ̀rọ̀ yẹn. Sórí tó bá lọ lò jáhùn yẹn.
Ẹlòmíràn ni mi ò ẹ̀rọ, mi ò lè jóúnjẹ àná, mi ò lè jọbẹ ọjọ́ kejì, mo gbọ́ o.
Ṣó mọ̀ pé mo jọ ta gan mo lè ra bá.
Bóyá lọ mọ̀ pé ọbẹ̀ ọjọ́ kẹrin gan pàápàá gan tó bá ṣì ń lọ ni.
Tó bá tún lọ lò jáhùn yẹn, títún lọ gbọ́ yẹn. Màá bínú tí n bá lọ gbọ́.
Ó kí ẹjá jọ wá wò ó báyìí pẹ̀lú current economic reality tó wà ń ta.
Ẹlòmíì bọ́bà. Ṣó mọ̀ pé mo jọ ta gan.
Ṣé kò dáa kọ́kọ àtìyàwó kọjọ pín responsibility nù lọ?
Ọmọ màá mo bá gbẹ.
Ẹ get pẹ̀lú nǹkan tó ń lọ ń ta ìṣáà tí ń ba débi wípé ọkọ á ní nǹkan tó máa ṣe kíyàwó náà mú tiẹ̀ ni.
Ọmọ màá mo bá
Torí wípé tá a bá dórí gbogbo ẹ̀ kórí ọkùnrin àfàìmọ̀ kọkùnrin mọ̀ kú o láì ṣe kẹ́tẹ́kẹ́tẹ́.
Ńlá.
Ìfẹ́ ra gidigba. Ìfẹ́ ra nígbàdùn ọmọ àwàjá yìí.
Arákùnrin kan ló pé ìyàwó ẹ̀ wípé wò ó níbi abáde yìí o, àfi kájọ wá pín lọ́tọ̀ọ̀tọ̀, ìwọ náà ń gbowó oṣù, èmi náà ń gbowó oṣù o. Ṣé ó burú ń bẹ̀ kọ́kọ́ pín àwọn ojúṣe ìyàwó ẹ̀ fún? Ṣé nǹkan tó burú wà ń bẹ̀?
Ra gidigba. Ìfẹ́ ra nígbàdùn ọmọ àwàjá yìí o. Àwọn yóò ṣògbè bí òde pa wá. Orin tọ́lọ̀ bá ṣe ṣàní kò ṣe pamọ́ra.
Àyòjú ebi ò dẹ̀ pa wá, oore tọ́lọ́run ọba mi ṣe fún wa náà là ń mú mọ́ra o.
Ayé kan pa.
Ládẹ̀jáyé láì gbàgbáyé gbẹ̀gẹ́ o. Torí wo jẹ́ wo jẹ́ ló máa ń jẹ àjẹ.
Tó bá kọ̀ tó lóò jáyé orí ẹ, ibẹ̀ ni o jókòó sí, wa ronú kú dànù.
Fún ẹ̀yìn òjò kó máa padà tọrọ jẹ.
Dàbí ẹnìkan.
Jayé láì gbàgbáyé gbẹ̀gẹ́.
Ajá yìí tó ń lé bọ̀ látòrí òkè, àwọn èèyàn ṣà ń lé bọ̀, ó lè ó lè ó lè, bọ́n ṣe ń pariwo lè lé lórí, ó ṣà ń rún nǹkan mẹ́nu ló ń rún nǹkan mẹ́nu.
Fóòmù ló máa ń wo là ó.
Ìgbó máa fi dé sáà bíi tá a wà, ẹnìkan tó gba àwọn tó mọ́ ń fi mineral tó gbá sórí kínní yẹn, arákùnrin kan kí mọ́ọ̀tì mọ́lẹ̀ ló ṣe ló ń dá fọ́sọ́gun gọ́gọ́ ló tún sá lọ.
Ẹni tó fọgbọ́n jayé.
Wọ́n ní àìdákun ẹ fi ilẹ̀, ebi ló ń pa á, àlébi ń pa àwọn èèyàn.
Kú padà jayé tán.
Ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn, ṣòṣì ṣẹ́ṣì máa ń jẹ breakfast láago 8 ṣá.
Ariwo kan ọ̀rẹ́ o.
Tàbí ọ̀rẹ́ wa kan tó sọ fún mi pé òun ò tiẹ̀ ń jẹ oúnjẹ ọ̀sán mọ́, oúnjẹ ọ̀sán kẹ̀.
Ṣe ẹni tó fọgbọ́n jayé ló máa ń padà jọ ọmọ ayé. Ọmọ ayé ṣayé.
Ẹ jẹ́ ara máa fọgbọ́n jayé, ká máa fọgbọ́n jọrọ̀.
Labalábá lè rí àǹtí, labalábá lè rí.
Òdòdó lẹ́yìn.
Kí lóhun tó fà á tọkùnrin ò fẹ́ marry náà?
Ó bá lóòdòdó yín o. Ló wá yẹ
Ẹ tiẹ̀ jájọ rò, kí lóhun tó fà á tẹ̀ wípé àwọn ọ̀dọ́ ọ̀sìn yìí ò fẹ́ láya ńlé?
Kò lè wọ̀. Tí bá
Ó máa ń wọn àwọn obìnrin láti lọlé ọkọ, ṣùgbọ́n àwọn ọkùnrin ò fẹ́ marry. Kí lóhun tẹ̀ wípé ó fà á tọkùnrin ò ṣe fẹ́ marry náà?
Labalábá lè rí àǹtí labá.
Ṣé ẹ mọ̀ wò pé responsibility àbí?
Òdòdó lẹ́yìn. Babalábá mi mo fẹ́ kó bá lóòdòdó yín. Ṣó wá yẹ kí n má lè fọmọ tó rẹwà bí yín? Babalẹ̀
Ẹ wọ ẹja sáré polówó ọjà náà jàre, mò ń bọ̀.
Ìbánijẹ́ pàbúrò yìí o, ẹ̀ṣẹ̀ ni. Ó ní ṣe bí bẹ́ẹ̀ ọkùnrin ṣe máa ń sọ ọmọdé nìyẹn. Tẹ bá rómìnrin tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́fẹ́ o, ẹ má fẹnu dógún ẹ̀.
Àtọkùnrin bá tẹ̀ fẹ́ mú obìnrin.
Ẹ bá wá rí ìfẹ́ tó bímọ.
Kò sí sígì tó lè kó sí lórí tán.
Tó bá gbé gbáàdì wí pé kò.
Ṣé ó ti yá òjè ká gbéra?
Ẹ̀ka wo wọn sọ wípé kò gbé dáadáa.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 08.
Lóhùn àjẹgbé adákẹ́ má sọ̀rọ̀ kí làwa lè wọ́n tí ó ṣe ó gbé fóun fólóhùn ní bàtàn padà dá fún. Àṣàgbọ́mọ pẹ́pẹ́ ẹni pẹ́pẹ́ yẹ wá ń wò. Ọ̀rọ̀ yìí dára àgbà ló jẹ́ kan ya kí n lọ fún pẹ́ẹ́dì yẹra náà.
Ìkànnì alẹ́ amòye náà láṣọwọ́ Miliki Extra lélẹ̀. Kí ló ń tẹ̀wé kó fà á táwọn ọkùnrin ò ṣe fẹ́ marry mọ́ ń sìn? Average ọkùnrin ò kì í fẹ́ marry.
Àṣà tún wá gbọ́ mẹ́dìyẹ ń wá ń halẹ̀ gàràgà. Àṣà lọ́rọ̀ yìí jẹ́ kí n tún fi làgbà àwùjọ.
Ẹ̀yin náà ní wọn lọ́wọ́, ẹ̀yin náà ní wọn lára. Kí ló dé tọkùnrin ò ṣe fẹ́ marry? Ẹ̀ wá bá mi béèrè lọ́wọ́ arán ni.
Tán padà dà fún wọn ló ti dàjẹ́ gbé mi.
Ṣé responsibility lọkùnrin ń sá fún ni, àbí ó ń wò ó wípé kò tí ì tásìkò?
Ẹdìyẹ ń wá ń halẹ̀ gàràgà. Àṣà
Àwọn ewu olówó àánú kéèyàn marry, kéèyàn ṣe marry, kéèyàn marry late, àwọn ewu olówó à ń bẹ̀.
Alẹ̀ náà lọ. Ògùn dábèdé ní bàtàn padà dà.
Àbí age wo gan ló tiẹ̀ yẹ kéèyàn marry gangan ní good day?
Òfin ló ní tukutu. Ẹ̀sìn mi ariwo pẹ̀lú agbájá. Onítùkùtù. Ẹ̀sìn mi ariwo pẹ̀lú agbájá.
Age wo ló yẹ kéèyàn marry pẹ̀lú current situation tó ń lọ Nàìjíríà yìí?
Ẹ̀sìn mi ariwo pẹ̀lú agbájá.
Mo bá arákùnrin kan sọ̀rọ̀ lánàá, ó ní à tó bá ṣeé ṣe gan tiẹ̀ ní o lásìkò yìí.
Ṣẹ́ǹjù.
Ẹ̀sìn mi ariwo pẹ̀lú
Lẹ́yìn kó bímọ fólúwẹ̀, kó tún padà sílé wọn.
Well, ẹ ṣẹ̀ṣẹ̀ máa ta pépà.
Ẹ̀yin obìnrin, ẹ̀ sì mọ sọ irọ́, what a woman can do, a man can do better. What a man can do, a woman can do better. Àjọ ń ṣe equal right. Tó bá kan kájọ wá pín owó tájọ ń ná nù ilé, ìgbà ilẹ̀ máa mọ̀ pé wọ́n ṣáà lọ́kọ mi wọ́n lọ lórí nù ilé.
Ẹ̀sìn mi ariwo pẹ̀lú agbájá. Ẹ̀sìn mi ariwo pẹ̀lú agbájá.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì gan kò ní wọ̀ ọ́n.
Ẹ gbọ́ kí ilẹ̀ pé mo tún ṣe.
Ẹ̀sìn mi ariwo pẹ̀lú agbájá.
Torí pé ọwọ́ ọmọ ara. Ẹsẹ̀ ọmọ ara àtòrí àtọrùn
tó torí dúró gbogbo wọn.
Kò tó ń tẹ̀sẹ̀ máa gbé sáré.
Àníṣe ọwọ́ ọmọ ara.
Ẹsẹ̀ ọmọ ara àtòrí àtọrùn tó torí ro. Gbogbo wọn kò tó ń tẹ̀sẹ̀ máa gbé sáré.
Kí ló dé táwọn ọkùnrin ìsìn yóò fẹ́ marry sẹ́ẹ̀?
Ẹ ṣe bí kálukú ló ṣe tiẹ̀.
Pẹ̀lú common reality tó wà ń ta ẹ̀jọ́, torí Ọlọ́run, age wo gan ló yẹ kéèyàn marry náà?
Ṣèbó ló láàjò bínú. Pàtí kí ni wọ́n wà ló tiẹ̀. Ẹ wá lẹ fẹ́ kó ló láàjò lẹ́jọ́.
Age wo gangan ló yẹ kéèyàn marry?
Ẹ tiẹ̀ gbọ́n ná kíni kíni kí ló dé? A
Ṣèbí kálukú ló ń ṣe é tíá.
Kálukú ló ń ṣe tiẹ̀ lásìkò tá a wà yìí, ẹnìkankan ò rẹ́ nìkan ránṣẹ́ rárá.
Èbó ló láàjò bínú. Pàtí kìnìún wà ló tiẹ̀. Ẹ wá lẹ́fẹ́ kó ló láàjò lẹ́jọ́. Irọ́ ni kò lẹ́jọ́ nínú. Kò tí kálá.
Age wo gan ló yẹ kéèyàn marry lórílẹ̀‐èdè yìí?
Aya tún kọ́ mi mi máa lo. Elépo ló dógún yàn ó.
With present current situation tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, age wo gan ló yẹ kéèyàn marry presently bá? Age wo lẹ rò pé nù ó tọ̀nà fọkùnrin láti marry?
Ọjọ́ àbòkí àwa ò ti pẹ́ nínú eégún. Ọjọ́ àbòkí àwa ò ti pẹ́ nínú eégún.
You don tey.
Àlàó Màláíkà ìṣọmọdé nínú aláré.
Ó kúrò ń lù ẹ̀.
Ti pẹ́ nínú ẹ̀ bí kàlẹ́ndà aláfọwọ́yí. 1980.
Wọ́n ní Nàìjíríà sì máa dá, Nàìjíríà sì máa dá sẹ́nu ẹ̀ náà láwa yìí.
Tipẹ́tipẹ́ la ti ń bá bọ̀.
Ẹ gbọ́, ṣàṣì ní hope Nàìjíríà ṣá?
Mo ló ti pẹ́ ta.
Ṣé hope sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ó mẹ́wù dání. Ebi ń bẹ ní.
Renewed hope.
Níjọ́ ká lọ ká má jẹ rárá.
Ebi ń bẹ́nu ìlú everywhere nígbàgbé.
Níjọ́ ká lọ ká mọ̀ fò wálé.
Kí ló ń tó fà á táwọn ọ̀dọ́ ọ̀sìn yóò ṣe fẹ́ marry?
Bí púpọ̀ ìyẹn ló jẹ́ káwọn kan lórí.
Tẹ bá dẹ̀ kólẹ̀ statistically, ọ̀pọ̀ ọkùnrin ò fẹ́ marry, àwọn obìnrin fẹ́ marry.
Ikú ń bẹ níbẹ̀, àìmọye tó ti gbọ̀run lọ.
Ẹni tó bá máa ga ẹsẹ̀ àti rí.
Bẹ níbẹ̀ o, àìmọye tó ti gbọ̀run lọ.
Age wo ló yẹ kéèyàn marry gangan náà? Age wo ló yẹ, economic reality Nàìjíríà, age wo ló yẹ kéèyàn marry presently báyìí?
Alhamdulilayi, Àlàó tó mẹ́mi dúró. So far so good, àṣùrù níjọ́ kan rárá.
Àwọn kan tiẹ̀ sọ wípé at the age of 25, ó yẹ kóbìnrin ti wà nílé ọkọ rẹ̀.
Níjọ́ kan rárá. Nínú òfin.
At the age of 24, 25, ó yẹ kóbìnrin ti wà nílé ọkọ. Yes, that is good.
Nínú òfin, nínú ọ̀la.
Okay, age wo gan ló wá yẹ kọkùnrin náà marry?
Ọ̀nà tẹ́jà bá.
Probably at the age of 28 àbí
Bóyá.
26 years ó yẹ kọkùnrin ti marry, àbí 27?
Àríre bóyá. Ọmọ.
Okay, àwọn kan ní at the age of 30, ó yẹ kọkùnrin marry at the age of 30.
Àní kakún fẹ̀gàn sí. Babalajẹ́ nínú aláré.
Ọkùnrin bá marry at the age of 30, kóbìnrin marry at the age of 25.
Tó bá ní kan wá gbẹrù ẹ ò kẹrù ẹ má bà dànù. Àfi kí wọ́n ẹlẹ́rù máa ṣàfihàn.
Àwọn kan máa tọ̀yàn jẹ́, òde lọ marry, òde lọ marry, òde lọ marry, bí ìpa wọn lọ́ọ̀bù olúwẹ̀ bọ́yàwó.
Sọnù. Kárí ń bá ní wa, kámárì ń bá ní wa, kárí kó jẹ́ tẹ̀yìn kankan náà gbẹ̀yìn o. Tó bá ní kan wá gbẹrù ẹ ò kẹrù ẹ má bà dànù.
Má jọ padà gbèrú ẹ̀ látẹ̀yìn.
Ẹrù máa ṣàfihàn.
Ohun tó o bá tó ṣe, má ṣe.
Orí pé kókó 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 lágógó dùn. Àlàó kókó kókó.
Freestyle tó ló.
Dùn. Àlàó dùgbẹ̀dùgbẹ̀ ó lòun akérègbè.
Wọ́n tiẹ̀ ní pampers tí wọ́n.
Dẹ́kunlé dùgbẹ̀dùgbẹ̀ ó lòun akérègbè.
Ṣẹ́nu yẹn lolúwa tún lọ fún yàn lóyún lásìkò yìí.
Lótìtọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ tóbi àmọ́ kò lóhùn agogo. Òtítọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ tóbi.
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ tí ì marry, ẹ jọ̀ọ́, ẹ lọ marry o.
Àlàó kò sékù tó márùn tí ó borí ẹ̀sìn.
Kò sí ni, kò sígbà tí màá kú ò ní kú, ẹ̀ tètè wá kan ṣe kan.
Borí ẹ̀sìn.
Àwọn excuse tẹ̀ ń sọ yẹn kò wà valid mọ́.
Òbódòdè. Wọ́n jẹ́ tẹ̀lé fújì ẹ̀kọ́ máa dẹ́kunlé. Èmi ní sẹ́ríkì aláyélúwà ẹ máa fi wẹ̀ nìkan.
Kí ni nǹkan tó wà ń ta tí ò tiẹ̀ wọ́n ná?
Àlàó Àkìndé ọlẹ́kùn ọ̀la ọmọ Adékúnlé ṣèmi ní sẹ́ríkì.
Tó bá dọ̀la, láǹfààní àti gbé yẹ̀wò wípé nínú ìgbéyàwó, ká pariwo àti ká mọ́ pariwo, ìwo gan ló da jù, ló da lásìkò yìí.
Ọjọ́ bí ni wàsàkọ́ o. Ọjọ́ bí ni wàsàkọ́ ni. Ọjọ́ bí ni wàsàkọ́ o.
Ọjọ́ bí ni
wàsàkọ́.
Ṣé àwọn páwọn kan mọ́ ń lónù ìdílé tí wọ́n wípé bíyàwó ò báyìí tí ì lóyún, kò gbọ́dọ̀ wọlé?
Ṣé ni màmá dùn ní everybody lọ́wọ́ kí wọ́n pé congratulations o.
Apá àbìkan tún nìyẹn o.
Ẹ kú oríire ọmọ.
Ẹ jẹ́ Mọ́ ọdúnra wa nú tó o bá lówó lọ́wọ́ jẹ́ṣu àtẹ̀yìn àti sandini. Tó o bá lówó lọ́wọ́ ni mo sọ o.
Ìgbà tí wọ́n bímọ.
Gbádùn ẹ̀mí ẹ dáadáa, má lọ ronú kú.
Bàbá ṣàdúrà máma.
Ayé kan ló wà, ayé yìí ò ní duplicate.
Ṣàdúrà kọ́mọ náà tá a gbà ó. Wọ́n ń ṣàdúrà kọ́mọ náà tá a síwájú. Kọ́lá ọmọ náà kojú táwọn lọ. Kọ́lá ọmọ náà kojú táwọn lọ.
Òbí èèyàn nìkan ṣe náà ló lè fẹ́ kéèyàn ga jù òun lọ.
Ọjọ́ bí mi, èní lọ́jọ́ ẹ̀yẹ.
Pẹ̀lẹ́ ń gbò wá jọ́jọ́ bí rẹ̀ ń kọ́.
It's my birthday o.
Ẹ wọ ẹjẹ́ ń sún kò lápá abẹ yẹn káwó lórin mi ká tàbí ká tún gbọ́ tó lórin mi jàre. Ẹ̀jẹ̀ ń wá ijó yóyò, ijó yóyò. Ṣé ẹ rántí ijó yóyò, ijó yóyò, ijó yóyò? Ta ló kọ ijó yóyò náà? Kollington Àyìnlá.
It's my birthday o.
Kollington Àyìnlá, ijó yóyò. Ká mọ fẹlẹ́ yìí káàdé ètò ńlẹ̀. Ṣé àwọn pé kì í ṣe gbogbo èèyàn tó ń rìn lọ lójú òpópónà ló normal ṣá? Mọ irú ẹni tó máa bá l'argument o. Ara ń kan ẹlòmíì, ohun tó dẹ̀ ń gún ẹlòmíì nínú kọ́ ló ń rún ẹnì kejì nínú o. Tó bá rí ibi tẹ́lòmíì ti ń jà lórí pure water, tẹ́lòmíì ti ń jà lórí ọ̀rọ̀ wàsó. Ṣọ́ra fún àwọn èèyàn tó máa máa bá argue ń gbòòrò o, ayé ti lé o. Ẹlòmíì ń gba abẹ́rẹ́ lọ́wọ́ ni, ẹlòmíì sá kúrò lọ́hùn ni o. Ẹ̀pọ̀ àwọn kan wà, the way tó fi máa ń jà sí front seat. Ṣé ẹ ti travel rí kẹ́ bá yàn jà sórí front seat pẹ̀lú yàn rí? Uncle, ẹ̀gbẹ́ bẹ̀yẹn mo fẹ́ jókòó sí. Ẹ ṣáà rí tí mo ti gbé báàgì mi síbẹ̀, ojú tí ẹ fọ́ ni. Ìgbà tó wá gbé báàgì síbẹ̀, ṣé mo bá díẹ̀ ń bẹ̀ ni? Ẹ mọ àwọn argument yẹn. Kì í ṣe everybody náà ló gbọ́dọ̀ máa bá argue lásìkò yìí o. Oníkálukú ń gbé tiẹ̀ rìn káàkiri. Ẹlòmíì ó sáré lọ ń pọ̀jù lọ́wọ́ ló jẹ́ kó sáré fi seat yẹn lẹ̀. Kì í ṣe pé òun láti kúrò lórí seat yẹn o. Ìwọ wá débẹ̀, ọ̀rọ̀ ń ba alágídí. Ẹlòmíì ìyàwó ẹ̀ ti jọ̀ǹgì lórí, ó bínú débẹ̀ ni. Ẹlòmíì ẹni máa kú tòní tọ̀la, òun náà ṣà ń fara tì í.
Àwùsù bí láyé.
Iná ṣàìtánì rájí.
Àwùsù bí.
Age wo ló yẹ kéèyàn marry gangan náà? Ọkùnrin, age wo ló yẹ kọkùnrin marry? Age wo ló yẹ kóbìnrin marry?
Ọba tó ní.
Ṣó tiẹ̀ wá burú lásìkò tá a wà yí, ọkọ àti ìyàwó kó jọ pín responsibility nínú ilé? Ṣé ohun tó burú wà ń bẹ ọkọ àti ìyàwó kó jọ pín responsibility nínú ilé lásìkò yìí?
Kálálẹ́ ká máa lálẹ́. Àwa lọ́wọ́ ká má tọrọ jẹ.
Ọlọ́run bá mi ràn wá lọ́wọ́, má jà tọrọ jẹ o.
Kọ́láwọlé Àyìnlá dúpẹ́ tuntun dé o.
Kollington Àyìnlá lélẹ́yìí, ijó yóyò.
Kọ́láwọlé Àyìnlá dúpẹ́ tuntun dé o. Ẹni ọdún bá láyé kó ṣe pé lọ́tọ̀ o.
Báyé bá ń robi sí ẹ, gbìyànjú kó rore sí ẹ.
Ẹni a bá fún lóbì tí ò bá dùn.
O ò lè satisfy everybody, just do your best and leave the rest lólóyìnbó sọ.
Ẹni a bá fún lóbì tí ò bá ṣọpẹ́. Kọ́láwọlé Rasaki ìgbà tó ní ìgbà lò.
Kí lójú Ìwòye yín náà sí i.
Ìwà yàtọ̀ nínú òní fún.
Kọkùnrin sọ fún ìyàwó ẹ̀ wípé lásìkò yìí jájọ pín responsibility ní omi mo fẹ́ nu. Tí wá yàtọ̀ sí tiwọn, tí wọ́n yàtọ̀ sí tíá.
Ìwà yàtọ̀ nínú òní fújì o.
Lónìí mọ́bẹ́ la ṣe lórí ètò lónìí.
Akọ́láwọlé ti dé. Àyìnlá Ògún ti dé.
Lórúkọ gbogbo àwọn èèyàn tá a jọ jùmọ̀jọ ṣètò papọ̀ lónìí.
Onífújì o.
SMD Sport.
Ọ̀fun tó kó.
Ẹ jẹ́ ń gbọ́ bí, ẹ jẹ́ ń gbọ́ bí.
Kẹ́kù ló gbọ́ gbọ́dọ̀ fún tọ́kọ̀ o. Kọ́láwọlé òkúya nílé orin. Kẹ́kù ló gbọ́ gbọ́dọ̀ fún tọ́kọ̀. Kẹ́kù ló gbọ́.
Kì í ṣe gbogbo ẹni tó ń rìn lójú òpópónà lára ẹ̀ dá pé. Kì í ṣe gbogbo èèyàn tó ń rìn lójú títì ló nọ́mà.
Tó bá mọ jọjọ máa kọrin fún wa o. Bí bàbá rẹ̀.
Abẹ́ ògbé gbogbo wa lára wa dá. Ara everybody ò pé, everybody kàn manage ẹ ní o. Reality economy tó tiẹ̀ wá wà ń ta ẹ ti wá jẹ́ kí everybody gan di wèrè sí gbòòrò. Everybody gan ti wá yàyàkuyà, gbogbo wa ti dọba sí gbòòrò. Tó bá lọ rajà lọ́wọ́ èèyàn, ìyá yẹn á máa gbàdúrà kó o gbàgbé ṣéǹjì.
Gbogbo fújì
Ẹ mọ kéèyàn máa rìn lọ́nkọ̀rọ̀, kéèyàn dẹ̀ máa rò pé a ó dẹ̀ yẹ kí n rówó yẹ ṣá.
ó tún nẹgbà. Ìjọ
Ṣé ẹ notice pé àwọn èèyàn ò dẹ̀ wá sanwó nù mọ́ lásìkò yìí?
òkè ló ṣọlá ẹ̀ ló fún wa ṣe.
No, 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 ṣé ẹ realize pé àwọn èèyàn ò sanwó nù mọ́ bíi ti tẹ́lẹ̀ láyè sí i? Economy tó wà ń ta yìí kápá gbogbo wa. Àwọn kan mọ gbẹ́bọ sórí ìta ń gbà mí, ò fẹ̀yìn síbẹ̀, oríṣiríṣi oúnjẹ wà láì, gbogbo ẹ̀ ti dínkù.
Ẹni tó bá mọ̀rú ẹ̀ kó súnmọ́ bí. Ọmọge tó bá mọ̀rú
Wọ́n ní tó bá rówó tó sọ́lẹ̀ má mú o, ó lè sọ̀yàn dáyàn. Ẹlòmíì ò kọ́kọ́ tọ̀ sówó èkó tó mu.
ẹ̀ kó kọ̀ ní.
Á lóun ti tọ̀ sí, òun ti bàjẹ́. Ẹlòmíì ò bẹ́tọ̀ sí lẹ́ẹ̀mẹ́ta pẹ́ pẹ́ pẹ́.
Gbogbo jẹ́ pẹ̀lú lùsọ̀tún tọ̀dún wọn bá mi jẹ́.
Á lóun ti bògùn náà jẹ́.
Ìyẹn ló fún wọn lọ́rùn tá bá fara wo nítorí alábíbá. Sáré ti yá àjà lọ.
Ẹ wọ ẹjẹ mọ́ á sún lórí ètò lónìí òjé.
Ẹ̀rọ.
Moses Òkúnlọ́lá lórúkọ tèmi. Ẹ jájọ pàdé lọ́la, Throwback Thursday ní ọ̀la ẹ̀ mọ̀ gangan.
Kọrú ẹ̀ mọ́ kí wọ́n tán.
Èní freestyle lásán.
Ọmọ òkè tó bá kọrú ẹ̀ mọ́ kí wọ́n.
Ẹ ṣé púpọ̀, ẹ máa gbìyànjú àti máa bá wa wò ó lọ Àkànnàlì Amòye TV Land Radio.
Wọ́n fẹ́ ṣe bí Alábí.
Thanks for watching. Èmi gbéra lónìí, ilé yá, mò ń lọ jẹja tútù.
Sáré ti yá àjà òde lọ.